Wa rahmatulahi wa barakatuh. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Lahdatun Yasira Ma'a Walidina. Àṣírí òtá sì sọ wọn àwọn ní ọba tó kálá báyìí ló kásù. Lahdatun Yasira Ma'a Walidina, a moment with our father, àsìkò ráńpẹ́ pẹ̀lú àwọn bàbá wa. Láti bí ọ̀sẹ̀ díẹ̀ mo ti wà ńlẹ̀ lọ́rin láti ṣe kí ni àfẹ́ mú mi ìmọ̀ ń bẹ̀ àti mú mi ìmọ̀ bọ̀ káàkiri ilẹ̀ Yorùbá, àti lọ Ìbàdàn, á lọ Ọ̀wọ́, á lọ ìlú Ọ̀yọ́. Ìlọrin la wà lákòókò yìí, ìlú àwọn àgbà àfà, ìlú àwọn onímọ̀ pàtàkì pàtàkì. Lónìí yìí, tí Yorùbá bá ní ẹja ńlá ní ìwọ̀ èèyàn gbé, ìtumọ̀ ẹ̀ gangan ní bàbá wa tí ojúmọ̀ ẹ̀ pọ̀, ọ̀jọ̀gbọ́n àgbà lójú ọ̀nà ẹ̀kọ́ kéwú, bàbá wa Fadilatu Sheikh Mashood Mahmood, tí gbogbo ayé máa ń pè ní Jimba, Professor Jimba, Professor Jimba, àwọn ẹlẹ́rìí lọ́fẹ̀ẹ́ yìí. Ẹ á tún jẹ àǹfààní lọ́dọ̀ bàbá wa. Bàbá wa, ìbá ń sálámù sáwọn èèyàn kí wọ́n lè mọ̀ pé kí ni ẹ̀yin gẹ́gẹ́ mo gbé wá. Yorùbá máa ní ẹnu ọlọ́fà báyìí láti ń gbọ́ mọ́tá.
Gbogbo ẹ̀yin olùgbọ́ wa àti olùwò wa káàkiri bí ẹ ti ń wò wá, bí ẹ ti ń gbọ́ wa, asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh. Ẹ bá ń dápọ̀ yín fáwọn èèyàn.
Orúkọ mi ni Mashhud Mahmoud Muhammad Jimba.
Naam, ayyakumullah, ahlan wa sahlan. Ẹ̀kọ́ bàbá wa, inú wa dùn láti gbà yín lálejò lónìí yìí. Alhamdulillah. Kátàkátọ̀ kó má bàa dẹ́ran kinní kan tí Yorùbá máa ń wí. Bàbá wa, tá a bá ń bìyàn léèrè kó tó di wípé kí ni ẹ gboyè professor, àwọn ojú ọ̀nà wo lẹ gbà kó tó di pé ẹ di professor? Àwọn bó lẹ ti kẹ́kọ̀ọ́ síwájú kẹ́ ẹ tó gboyè professor?
Bóyá kí n gbé ní láti pìlẹ̀ yìí pé wọ́n bí mi sí ìlú kẹtọ́ wọ́n pè ní Ayétòrò Gbẹdẹ ní ilẹ̀ Òkun lọ́hùn, nílẹ̀ Kàbà lọ́hùn, nígbà tí a jọ wà pọ̀ pẹ̀lú Kwara State kó tó di pé wọ́n lọ sí Kogi State. Ibẹ̀ ni àwọn tó ń bí wa, Almarhum Alhaji Mahmood Ajao Jimba, wọn tó bá mi kẹ́ wọn, bá mi ṣàlékún ìgẹ̀ fún wọn.
Àmín.
Ibẹ̀ ni wọ́n gbé ṣe dáwà, wọ́n sì pẹ́ síbẹ̀ gbogbo nǹkan tó lé ní 30 ọdún, súnmọ́ 40 ọdún. Bẹ́ẹ̀ ló bí mi náà sí ní 1963. So ibẹ̀ náà mo ti lọ sí primary school, ní school kan tó ń pè ní Ansarudeen Primary School, tí bàtàwé jẹ́ olùkọ́ àgbà ńbẹ̀.
Ní àwọn bàbá tí wọ́n jẹ́ bàbá tẹ̀yìn bàbá wa.
Bẹ́ẹ̀ni.
Ayyakumullah.
So ní 1974 ni mo parí primary school mi, mo sì wá sí Ìlọrin straight. Wọ́n mi lọ sọ́dọ̀ àwọn ọmọ wa Mawlana Sheikh Muhammad Kamaluddin Habibullah Alabi.
Ọ̀dọ̀ bàbá wa Almarhum Alhadabi lẹ ti kẹ́kọ̀ọ́. Allah akbar.
Díẹ̀ lórí ọwọ́ lọ́mọ kí wọ́n wà ní gẹ̀ wọ́n.
Àmín, àmín, àmín.
So mo wọ ọbẹ̀ ní ọdún 1975, mo lò bí ọdún 2 lọ́dọ̀ bàbá àwọn tí wọ́n fi Yorùbá kọ́ wa pẹ̀lú Lárúbáwá ibẹ̀ ló wá di bí Rashid lọ sọ́dọ̀ àwọn Lárúbáwá ní 1976.
1976 ilẹ̀ kọ́kọ́ lọ orílẹ̀-èdè lábá lọ kẹ́kọ̀ọ́.
Nílọrin náà ni.
Nílọrin ni.
Láti ọ̀dọ̀ àwọn bàbá ẹbí Yorùbá àti Lárúbáwá wọn jẹ́ méjì pọ̀ fún wa ni. Àwa ṣe náà wọ́n sọ́dọ̀ àwọn Lárúbáwá.
Ẹ̀yin náà mo ìfẹ́ ká dàjà yan rí ẹ̀ pé Ìlọrin náà ní oṣù kan lábá pọ́npélé wọ́n fi ń kọ́ yín.
Lárúbáwá náà fi ń kọ́ wa mẹ́. Ma'had Ilorin Ad-Dini Al-Azhar. Àwọn alájà ìgbà náà, bàbá náà wọ́n ní àwọn ẹgbẹ́ tí bàbá dálẹ̀ tó ń pè ní Ansarul Islam ni wọ́n
Lẹ́nu ilé ẹ̀kọ́ náà.
Àwọn ilé ẹ̀kọ́ yìí sì ní àkọ́kọ́ ilé ẹ̀kọ́ ní gbogbo West Africa tó ní àṣepọ̀ pẹ̀lú Al-Azhar University.
Allah akbar.
Tó pé wọ́n jẹ́ so ẹ wo bí 1950 ọdún 50 something years ago wọ́n ti tó ní 1963 ni wọ́n dá lé kí wọ́n dá 62 gan níbẹ̀, 63 ni àwọn Lárúbá tó dé.
Allah akbar.
So 50 years ago ilẹ̀ tí àwọn Lárúbá ti Azhar ìsìn náà, àwọn Azhar náà ni àwọn àfa tó pọ̀ jù mẹ́ ní mẹ́jọ, mẹ́sàn-án, 10. So wọ́n dá wọn lọ́nà ní kí àwa ti àwọn alájẹbà kó wa lọ àpárí ní ìtìdáyà lọ́dọ̀ wọn, àwọn ìbẹ̀rẹ̀ ìdádíyà lọ́dọ̀ wọn, aṣọ ọdún 3 ìdádíyà, wọ́n tún bẹ̀rẹ̀ tànúyà mẹ́rin, aṣọ ọdún 2 ìgbà ìtànúyà ọdún 4 wà lọ sí Cairo, Ma'had al-Bu'uth al-Islamiyya Darasa under Azhar náà lọ parí sana thalitha àti rọ́bíà ní ibẹ̀ tànúyà.
Ìbẹ̀rẹ̀ ti báyìí ìtànàwí.
Bẹ́ẹ̀ni, mo bẹ̀rẹ̀ ńlọrin, mo parí náà. So bí pé ọdún 5 ni mo ní ọdún wọn ní Ìlọrin, ọdún 3 ní ìdarí, ọdún 2 ní tànúyà, mo lọ parí tànúyà náà, thalitha àti rọ́bíà. So mo wọ Jamia Azhar ní 1983. Lọ́sìn ní ká parí 1987.
Allah Akbar.
So àmì 88 mo tó kù ní Cairo. So mo dé Nàìjíríà, mo serve 8 years of 89, mo serve ní Bayero University Kano ní Arabic department. So mo kó ń bẹ̀rẹ̀, mo wá sí Ìlọrin, àwọn tí a máa ṣe bẹ́ẹ̀ lórí àti àwọn ṣe. So àwọn tó ṣe masters parí ní 1995. So 1993 ni àbẹ̀rẹ̀ náà wọ́n bẹ̀rẹ̀ College of Arabic and Islamic Legal Studies ní Ìlọrin. So wọ́rọ̀ nìkan wọ́n lára àwọn àkọ́kọ́ àkọ́kọ́ ní school yẹn. School yẹn náà wà lónìí tó dẹ̀ ń ṣe dáadáa.
Allah.
So mo lò ní 16 years níbẹ̀. Mo wá lọ sí Kogi State University.
Allah.
Mo lọ ṣiṣẹ́ lọ́dún 6 níbẹ̀. Mo wá padà wá sí Kwara State University ní 2012.
2012 lẹ padà wá sí Kwara State University.
Àwọn débẹ̀ ìyẹn ló ti àpọ́n yìí ní Director, Center for Ilorin Manuscripts and Culture. So then I moved to the head of the Department of Linguistics, African and European Languages.
Allah Akbar.
So ṣáwa ń bẹ̀ nísìnyí báyìí ní Dean Student Affairs.
Allah Akbar, alhamdulillah. Ah, ibo gan lẹ́sìn wàá gba professor àti ìmẹ́nubà?
Kwara State University náà.
Kwara State University, Allah Akbar, Allah Akbar. Ah, ìgbà tí ẹ wá fẹ́ gboyè ẹja mọ̀ láti bí doctorate tàbí bó sì jẹ́ ti professor náà ló wà nílẹ̀, project tẹ́ ẹ pa fẹ́ ṣàǹfààní bẹ̀.
Project mo kọ́ ní University of Ilorin, mo ti ṣe masters mi. Mo ti ṣe PhD. Mo parí PhD ní 2006. Wọ́n 2006 náà pè gbígbà yẹn ni wọ́n tó tọ́ wá tí sẹ́ni tó bá dìde wọ́n bá kó iṣẹ́ yẹn. Sọ pé ẹ ti Parí láti parí ló ń da olóògbé àfàwà Dr.
parí.
Hamid Ibrahim Ọlágúnjú Al-Amiri Al-Edawi, lóògùn wa ṣàlékún kí a ti gbé fún Àwọn ni wọ́n sọ báyìí síṣẹ́ tí wọ́n parí ní 2005.
Àmín, àmín, àmín.
Àparí ẹ̀ submit àmúṣẹ́mi lẹ́yìn ọdún kan. A submit ní university tó ráyè school tó mọ̀ ẹ̀ ìwọ yẹn strike oríṣiríṣi nǹkan máa ń ṣẹlẹ̀. So lẹ́yìn ọdún kan náà àbúrò rẹ̀ àti di wọ́n tó lè pè wá ní doctor Officially, that was 2006.
Allah Akbar. 2006. Kí ló wá wà nínú project náà?
Ọdún wà project ní wọ́n kọ́ ń pa الوصف في الشعر العربي النيجيري. الوصف في الشعر العربي النيجيري، ولكن Ìwé yẹn náà wà ní wáyé مدة دراسة تحليلية للوصف في الشعر العربي النيجيري.
Ó dáa pọ̀.
So وصف يعني descriptive poetry. Wọ́n fi ròyìn kan ní àkórí yìí ni àwọn ìlàrọ̀wá, gbogbo àwọn nǹkan tó wà nínú Lárúbáwá. So ní wọ́n sọ pé mọ́déwò ní wọ́n kí ẹni, ní wọ́n sọ pé èébú ni bámú ni ìjà ò, ní wọ́n sọ pé wọ́n fi ń kọrin kí obìnrin.
Oríṣiríṣi sáà làwọn orin tó wà bẹ́ẹ̀.
Mọ́kàn nú àwọn àgọ́rọ̀ àṣẹ àlàrọ́bí àtàwọn ṣérò mi náà tí ìṣẹ̀lẹ̀ lọ́wọ́ àwọn àgbà àníbi ká fún yín ṣàlàyé nǹkan, ká fi ròyìn nǹkan, bọ́ọ̀ nǹkan rí nísìnyí, gbogbo nípa ṣé wọ́n yẹn sí bí ọmọkùnrin tó yá yìí, tó nígbà tó lu aṣọ báyìí, tó ṣe báyìí, tó ga, tó kúrú, tó díbẹ̀, gbogbo ìròyìn yẹn káròyìn èèyàn. So ọlọ́rọ̀ wà nínú àwọn ẹni tó gbé káròyìn yẹn, tó gbé lárugẹ púpọ̀. Wọn gbogbo wo orí oríṣi àwọn èèyàn ti kọ́ ń pa, àwọn aṣáájú ti kọ́ ń pa, ẹni tó kọ́ ń pa àríkà ìṣe lárugẹ nìyí, ẹni tó kọ́ ń pa àlùmọ́dẹ́kọ̀, wọ́n pa oríṣi àtàhání bí mo mú àwọn báyẹn tó bá tó ń sáré yìí nípa ẹ̀ ìyá pa àwọn àgbàrá mi tó tájé tó yẹ bàtà ó dàbí nígbà tí àwọn àgbàrá ń tán àwọn ẹ̀rọ ń yí sí ọ̀nà míì.
Tá a bá fẹ́ sọ̀rọ̀ nípa project náà, kí ni bí àkórí díẹ̀ náà àwọn nǹkan tẹ́ ẹ sọ náà?
Nǹkan tí mo sọ ń pa rẹ̀ nínú project yìí, àkọ́kọ́ náà, mo discover, mo ka tírà tó ọ̀sẹ̀ nìkan. So tó ìgbìmọ̀ tó wá kà pé ìyẹn nígbà mo ti wà níbi tó ní Cairo pé الشعر كله إلا قليلا وصف. Gbogbo tí ń jẹ́ orin Lárúbáwá, àfi díẹ̀ mẹ́, gbogbo yòókù wásù lálẹ́ pé torí pé bí ìjọba ń ṣe mọ́líhù gan, wásù náà lè ṣe mọ́tọ̀. Ẹ bá ń ṣe ìjáwó, ẹ̀yin ṣe wásù náà.
wásù náà.
Ẹ bá ń ṣe gazalu, wasfu lè ń ṣe obìnrin. Ẹ bá ń ṣe wasfu hamd, anything tẹ́ bá ń sọ, ẹ rí pé wasfu náà ní gbogbo ìgbà lórí pé it's like pé gbogbo orin wọn á tá wasfu ni. Àmọ́ ká wá yànnà náà pé òun ni wasfu gan pé
Ó jẹ́ pé pọ́nbélé o, ìròyìn ni.
Sọ àwọn Nàìjíríà tẹ̀ nínú orin Lárúbáwá àti Nàìjíríà báyìí náà, ọkùnrin Nàìjíríà tí wọ́n ní wasfu àwọn ní wasfu ẹni tó kọ́kọ́ tì lọ wípé ah, ní wádìí kìíní. So àwa pín sí bíi báàbù bíi mẹ́fà mo pín ṣe ìsìn gbà yìí. So báàbù àkọ́kọ́ sọ̀rọ̀ nípa tamhidi tí wọ́n bá ọ̀nà bá wọlé. Kí ni àríwá wọlé wásù, kí ni ní wásù náà, kí ni àríwá rẹ̀, kí ni pàtàkì rẹ̀, àti wọ́n ti rí pé ní àwásù ní asọ̀ jáìlì wásù tó yàrá sọ̀sọ̀ Islam má ṣe mọ́ tó wà. Bí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ nísìnyí náà ti ń di bí àtẹ́ ní ayé òkú lẹ́nu sáyẹn náà yàrá pé ìmọ̀ máa tún lọ sí náà. Nítorí àwọn àfáà kan kọ́ wa tó ń gbà yẹn, wọ́n sì táwọn náà ń bẹ̀rẹ̀ dáadáa. Kọ́dà àwọn tó tún látọwọ́ tiwa náà táwọn náà ń ṣe táwọn náà gbà lónìí. Ìyá àkọ́kọ́ tó wà lọ́sọ̀rọ̀ ní asọ̀ fá tó wá dídá lásọ̀ hadith tó wá wọnú. Ṣùgbọ́n wá dídá lásọ̀ hadith, àbọ̀ síbi nash'atul wasf wa tatawwuruhu fi ash-shi'r al-arabi an-Nàìjíríà lórí ọdọ̀ lórí Lárúbáwá àti Nàìjíríà náà, àwọn tó ń fi èdè Lárúbáwá tó ń kọ orin, ń kọ poetry àti ní ewì ní ìjálá àbí ọkọ̀ bàtà wà ní ìpínlẹ̀ Yorùbá. Ìgbà wo ló bẹ̀rẹ̀ ní Nàìjíríà? Wá sùn. So àtúnṣọ̀rọ̀ wọn. So bábù ẹlẹ́ẹ̀kejì sọ̀rọ̀ nípa bábù aláwọ̀ kọ́ni ẹlẹ́ẹ̀kejì, mo sọ̀rọ̀ nípa lugha arabiyya wal adab al-arabi an-Nàìjíríà nash'atan wa tatawwuran aw nash'atan wa tatawwuran. Èdè Lárúbáwá yìí gan àti Lárúbáwá àti ádàbò rẹ̀ gan, èdè ọ̀tọ̀, literature ọ̀tọ̀, wọ́n wọnú ara wọn bẹ̀tọ̀tọ̀ ní literature Yorùbá wọn pè àwọn ìbò wa pè ní literature. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n, àwọn ọmọ ìyá kan náà ni wọ́n, bí twins ni wọ́n, èdè àti literature. So ìgbà wo ló bẹ̀rẹ̀ ní Nàìjíríà yìí? A gbé ibi tí Islam lọ́wọ́ wọ̀ òkè ọ̀yà lọ́hùn wá àti bọ́ọ̀ ní Lárúbáwá ṣe bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ náà, ádàbò Lárúbáwá náà bó ló ṣe wà mí.
Ṣé àǹfààní wà láti sọ àwọn nǹkan àbí tó bá dinú ìgbà míì, tó bá dìgbà míì?
Orí àsìkò tó sì wọlé wá nígbà míì, àwọn gbé wà nù gbé wà nù.
Ẹ̀yà ọkùnrin lọ.
So báàbù ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Báàbù ẹlẹ́ẹ̀kẹta ni mo bọ́ síbi dirasa tahliliyya lil wasf fi ash-shi'r al-arabi an-Nàìjíríà fi al-qarnayn as-sabi' wa ath-thamin 'ashar al-miladiyyayn, pé a lọ gbé ìtàn yẹn láti bẹ̀rẹ̀ gbígbà ìgbà tí orin tẹ tí àwọn èèyàn tí ń kọrin nílẹ̀ Lárúbáwá tó nílẹ̀ Nàìjíríà tó ń fi ilẹ̀ Lárúbáwá kọrin lókè òyà lọ́hùn àbí nsàlẹ̀ rẹ̀ bí báyìí náà. Ẹ jẹ́ á mú ẹyọ kan méjì ká wo example hàn gẹ́gẹ́ bí tó wà ní.
Òkè ní gẹ́gẹ́ bí n tó wà bẹ́ẹ̀.
Nígbà ní ká máa tẹnu bọ ní alìpadà tẹnu bọ bẹ̀rẹ̀ ká kọ́kọ́ yín Nǹkan tó wà nílẹ̀.
Ká kọ́ yàn náà.
So a rí pé àwọn èèyàn ń ròyìn ogun bẹ́ẹ̀, Urjuzatul Harbi wa tí a fa kan náà pè ní Muhammad Tahir ibn Ibrahim Fayrama ìjọra àkọ̀rọ̀ nígbà yẹn. So Barnawi wọn tó kọ́ báyìí lórí wá sórí Urjuzatul Harbi ló ń pè wọ́n kà kọ́ nípa ogun ní ibẹ̀ wọ́n á rí pé a lè yọ ohun tó ń pè ní wàsó jáde nínú. So ẹni jẹ́ pé àkọ́kọ́ tá a kọ́kọ́ rí pé àwọn èèyàn ń ṣèròyìn gbà wọn torí ọ̀tọ̀ ní kákan kọrin, ọ̀tọ̀ ní ká ṣèròyìn. Àwọn ẹbí wà tó pé gẹ́gẹ́ mo ti sọ lẹ́ẹ̀kan, bóyá kódà bóyá fi sọ nípa ìmọ̀ ni, fi ṣàlàyé ìmọ̀, ó lè má jẹ́ wàásù pọnbélé pé tó bá mú ilé, tó bá ti wọlé ní ti bí náhù ní sìnkẹ́ àbí orin kọ́yìn ní náhù àbí orin kọ́yìn ní sọ́fù àbẹ́. So àwọn yẹn
Tó dá lórí nǹkan mi yàtọ̀ sí ìròyìn, ṣùgbọ́n tó jẹ́ pé ìròyìn ó yọ jáde látara ẹ̀.
Nígbà tó wọ́n ròyìn ogun, ìyá wo ilé wọ́n sọ̀rọ̀ nípa ogun yẹn náà, àwọn mú àárín wọn àgbẹ̀tọ̀ àlè rí àlè pè ní àwọn òpin ní wàásù làhàrù òrùjúzà làhàrù lókè ẹ̀já wàásù wà mẹ́ wàásù ní wàásù làhàrù. So lẹ́yìn náà wàásù lè ilmu ulama tí lọ́dọ̀ àfàwà Muhammad Mawlid al-Kashnawi tó fi sọ́fù lẹ́nà sọ́fù lànà yẹn òun ni wàásù Muhammad Mawlid Kashnawi tó ṣe tíra tó ṣe wọn yẹn tó kọ́. So àrí pé tó sọ ń bẹ̀rẹ̀ ń sọ̀rọ̀ yìí mà àbò ní wọn rí wọn látọ̀ wà fún wọn àwọn afáà mìíràn náà sọ pa. So méjì yẹn péré mo rí mo rí wá sọ ní gbogbo wa sọ̀rọ̀ tó ń sọ. So mo bọ́ sí bábò rọ́bì ìlà sọ̀rọ̀ nípa dirasa tahliliyya lil wasf fi ash-shi'r al-arabi an-Najiri fi al-qarn التاسع عشر الميلادي. So القرن التاسع عشر, and that is the 19th century. Ìgbẹ́ láti lọ sókè tọ̀ aha orin wa ń dúró bọ̀ lẹ́nu àwọn àfa Nàìjíríà.
Ní 19th century lórí Lárúbáwá bẹ̀rẹ̀ sí dúró dáadáa lẹ́nu àwọn àfáà Nàìjíríà.
So bẹ́ẹ̀ láti rí Àsìkò Abdullah bin Fodi ní ìgbà yẹn. Mi sọ pé orin ti wà tẹ́lẹ̀ o, àwọn orin wásù. Wásù ni wásù lèmi ń wá káàkiri báyìí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀.
Àwọn orin ti wà ṣáájú orin wa síbí àfa wa kátó gbogbo eléyìí táwọn yìí, bá wa Muhammad bin Abdulkarim al-Maghili rahimahullah ta'ala rahmatan wasi'a, gbogbo àwọn ìbòmí náà ni o. Wọ́n ti sẹ́tù sí gbogbo West Africa, wọ Nàìjíríà, wọ gbogbo ilẹ̀ Borno, ìbílẹ̀ Katsina, ìbílẹ̀ Kano, wọ́n ti wá gbogbo yẹn tó wá kan Sokoto nígbà tí fáwọn náà fúri tó dìde. So gbogbo yẹn orin wà nígbà yẹn dáadáa. Orin àwọn èyí tó pọ̀ nínú àwọn orin ìgbà yẹn ni àwọn orin tó fi gbé màkàlẹ̀ ilé wọn fi kọ́ ẹ̀ ní fíkì orin àbí àkídà ni tó kọ́ ní òjúzà ló pọ̀ báyìí, bóyá náà kò sọ́rọ̀fù àbí ìkàlẹ̀ bẹ́ẹ̀. Àmọ́ ká gbé kalẹ̀ pé a fẹ́ ròyìn nǹkan àti sọtẹ́lẹ̀ náà pé àwọn orin náà padà wàásù náà ti padà wà, àmọ́ kò gbé kalẹ̀ pọ́nbélé pé àáròyìn kìíní àkàlẹ̀ mú bí orin kan ká eléyìí àlèpé wọ́n sọ ká yọ bí orin.
Ká yọ nínú ẹ̀ nínú báyìí orin tí wọ́n kọ.
Òjúzà tí a mọ̀ sọ́lẹ̀ kan yìí èyí tí wọ́n gbé kalẹ̀ wọ́n wá sọ wọ́n kà fi sọ̀rọ̀ pa àwọn afá àtàjà kan ìtawà àgbà eléyìí àlè sọ pé wá sọ àyọ jáde náà wò. So gbogbo yẹn náà àlè máa kà fún ìròyìn wá sọ, àmọ́ àwọn ò gbé kalẹ̀ pọ́nbélé pé a fẹ́ ròyìn kìíní get àgbà tí àwọn bàbá wa Danfodio tán dé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Knowledge is facts, information, or skills.
Àlìàmánà International School dé. Ilé ẹ̀kọ́ kan pàtàkì tá a ti ń fọ́mọ lómi ọgbọ́n, ibi ìmọ̀ ẹ̀kọ́ ìwé àti ké sodo sí fẹ́ni tó bá fẹ́ tọ́mọ rẹ̀. Ilé ẹ̀kọ́ pọ̀ nílẹ̀ yìí, eyín ọ̀gán dáyọ̀ gédéǹgbé láàrin egun tó fi kalẹ̀ sẹ́rìgì ni. Ìmọ̀ tó yè kooro ní káwí àbí tàwọn àyíká wọn tó dùn ún rí, àwọn olùkọ́ wọn perégedé, ìjọba tún fóńtẹ̀lú ilé ẹ̀kọ́ wọn gbà. Ìlànà bọ́mọ ṣe alukurani tó wà gédégbé àti gbangba-gbàngbà bí àlà. Ìgbanisí yàrá àkàwé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ délé ẹ̀kọ́ gíga ń lọ lọ́wọ́. Nursery 1 sí 2 àti primary 1 títí dé 5. Ilé ẹ̀kọ́ girama tún bẹ, JSS tó fi dórí SS classes ló wà. Nọ́mbà 37 Ògbólúwà Street, ọ̀sìnmáwá Road, Láborí Ọlọ́jà, Líkòsí, Ògìjó nílé ẹ̀kọ́ wọn dúró sí Tandi. Ẹ tún lè kàn sí Gbága Road, Ẹ̀ríyọ̀ Village, Ògìjó nípínlẹ̀ Ògùn ni. Bákan náà, Múlẹ́rúwá Gbága off Ìkòròdú Express Road. Ẹ wo olóyè náà, ẹ lè kàn sí wọn lágbègbè Mọ́yá, Ìkòròdú nípínlẹ̀ Èkó. Ẹ sì lè pè wọ́n sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 08163548947 tàbí 08034026394 tàbí 07062668227. Bákan náà lẹ lè kàn sí wọn lórí ímeèlì wọn, trusted@yahoo.com ní ímeèlì náà.
Is an obligation upon every Muslims. Seeking knowledge for the sake of Allah.
Ìròyìn ayọ̀ rèé fákẹ́kọ̀ọ́ tó fẹ́ wọlé ẹ̀kọ́ gíga ńlá. Ìrọ̀rùn ló já sí, ẹkú oríire. Aliamana Institute ti dájọ́sepọ̀ Muhammadu Bello University ní Zaria. Ìrèwọlé dépò kí gbogbo akẹ́kọ̀ọ́ tó fẹ́ wọ yunifásitì ó máa yọ̀ lókù. Gẹ́lẹ́ tẹ́ ẹ bá ti parí dípúlọ́mà lọ́dọ̀ wọn lẹ ti láǹfààní láti wọ 200 level l'Ahmadu Bello University láìsí JAMB mọ́ àbídánwò WAEC àbí NECO rárá. Ẹ wọlé ẹ̀kọ́ wọn lọ ṣe dípúlọ́mà, lágbára Olúwa ohun gbogbo di ṣíṣe. Agogo 8:30 òwúrọ̀ sáago 1:30 ọ̀sán lọ́jọ́ Monday dọ́jọ́ Jímọ̀ lẹ́ ó fi máa gba lẹ́kṣọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ ó gba sàtífíkẹ́ẹ̀tì pẹ́ pérégedé lẹ́ bá dẹni láǹfààní láti làbú ní Zaria. Fàlàyé lẹ́kùnrẹ́rẹ́ tàbí ẹ fẹ́ gba fọ́ọ̀mù, ẹ kàn sílé ẹ̀kọ́ wọn eléyìí tó wà láláwẹ̀ area lọ́nà iléeṣẹ́ Mẹ́gàjí Ìwó nípínlẹ̀ Ọ̀ṣun, tàbí kẹ́ ẹ kàn sí wọn ní nọ́mbà 37 Ògoolúwa Street, off Simawa Road, Láborí Ọlọ́jà, Líkòsì, Lógìjó nípínlẹ̀ Ògùn. Ẹ sì lè pa àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí náà pẹ̀lú 08089620695 tàbí 07086853286. trusted@yahoo.com ní ímeèlì.
Wọ́n sì jẹ́ ṣèlú ti Abdullah bin Fodi, orin ọmọ ogun àtògùn àti ọlọ́jà wọ́n sọ Sahara. Abdullah bin Fodi náà ní Alámọ̀tì Sudan, wọn gbọ́ wá kéwú wọn pọ̀.
Àmín ya Allah.
Òun wọ́n sọ Sahara ó mọ̀ máa àbí àfa wa Muhammed Lamin Kanemi tó ròyìn Asimu Sọba, tó ròyìn ogun bẹ́ẹ̀. So wọ́n gbé gbogbo àwọn kọ̀sọ́rọ̀ àti wọ́n wí àwọn ilé ìdúró dárúkọ àtàwọn míì náà ìdárúkọ síbi, gbogbo ẹ̀wọ̀n kalẹ̀ fún abẹ́fẹ́ ilé ìròyìn nǹkan báyìí ní o.
Láti bóyá ẹsẹ̀ tó wọ́n láti ìpìlẹ̀ ẹ̀ ti mọ̀ pé wásù ni, bóyá ẹsẹ̀ tó wọ́n ń ṣe.
Pé àìṣẹ̀ máa ṣèwádìí tẹ́lẹ̀, wàásù ni.
So àsìkò àwọn yẹn ni. So lórí ìgbà yẹn náà tún rí Muhammad Bukhari náà ṣe wásù ogun náà ni. So wásù ogun náà ló pọ̀ jù ní kan wá gazwatu kan wá Muhammad Bello bin Uthman bin Fodi náà. So mo ṣáà ṣe dírásà bí àwọn bí kọ̀sídà bí márùn-ún mẹ́fà ní àwọn ní asúrò yẹn. Àmọ́ asúrò yẹn ni ó di wásù ti dá wà. Àwa bọ́ sí asúrò alqarn al-ishrin. Ọdún tó kọjá tó àti wọ́ bí 22 years ní báyìí. So ìbẹ̀rẹ̀ àti wá rí i pé tọ̀bíyà, wásù tọ̀bíyà wọn náà lọ́pọ̀ jù. Àpín wásù àlèpín sí bí ọ̀nà ní wásù tọ̀bíyà wa, wásù ma'nawiyat wà, wásù athar al-insaniya wà. Ẹgbẹ́ ìgbà yìí. So àti wásù al-ashya al-ukhra. So wásù lọ bí oríṣi bíi márùn-ún tí mo pín sí báyìí. So wásù tọ̀bíyà yẹn, that is the nature. So nature yẹn wà tọ́bíyà sọ mẹ́ta. Àwọn nature kan wà tó pé they are mobile, they are moving. You get it right? Àwọn move bí káwọ́ ṣe
Tí ò dúró lójú kan náà, tó jẹ́ pé àwọn ń rotate kiri tán.
Tó àwọn ẹyẹ sí kéèyàn ròyìn àwọn ẹyẹ wọ́n wọ́n sọ́dọ̀ jùlọ èdè ròyìn àwọn ẹyẹ tí ń fò lójú ọ̀run. All these are moving or living creatures or living creatures or living moving
objects.
Objects or nature.
No.
They are part and parcel of the nature.
No.
They are part and parcel of the nature. Nature làwọn náà. Ẹ̀rọ khayal, khuyul nísìn, khayl. Àwọn ẹran, àwọn ẹṣin, àbáwọn ewúrẹ́, àwọn ẹranko ni. Kódà àwọn tí ń fà nílẹ̀ ní zawahif. Wẹ́n zawahif. Àwọn tó pé bí ejò ní o, bí àkekèé ní. Tẹ́yìn bá ròyìn wọn náà, they are part and parcel of But nature tí wọ́n, they are living.
nature. Moving.
They are living. Unlike non-living natures or non-moving ones. Tó pé àwọn wà static. Bí oòrùn sì máa bí òkúta, bí oòrùn, bí òṣùpá, bí gbogbo àwọn tó pé bọ́rọ̀ gidi náà wà. Àwọn ọmọ Tí wọ́n tẹ̀lé ń kó pẹ̀lú àṣẹ Ọlọ́run bá tó rùn mú káàkiri, wọn ò lè dàbí
Tí wọn èkó lójú kan. Bí nǹkan àti nǹkan automatically o, Ọlọ́run ti dá lóhùn ẹ̀mí ní gbogbo ìgbà.
Tó máa mí, tó máa ṣe, tó máa dí, tó máa rẹ̀ sí, tó máa ṣe ogun, tó máa irú àwọn igi nísìnyí lóò wọn láwọn igi mi wà tó
Tí wọ́n ń rìn, tí wọ́n fà.
Tó ń fà, tó ń bímọ, tó ń bí láti fi irú àwọn bíi
Tó jẹ́ pé automatically o, àwọn ń mì kiri tí wọn kò nígbà kan tí wọ́n tó rìn.
Bímọ, wọ́n ṣe gbẹ. So àwọn yẹn wọ́n sọ tọ̀bíyà tó ń pè yẹn, tọ̀bíyà kìíní wà sákìnà bí odò nísìn ló àwọn bí odò ń move, odò ń ṣàn pẹ̀lú àṣẹ Ọlọ́run wa. Àwọn odò mi wà tó kú lójú kan náà.
Tójú mi àdágún.
Omi àdágún náà òun lọ kẹ̀kẹ́.
Àkókò tí kó wa ń papá mọ́ra lónìí, á tẹ̀síwájú jọ́mọ́ ìjọba gbára Ọlọ́run. Bàbá wa tá a gbà lálejò lónìí, àwọn náà ni bàbá wa Fọ̀dílátù Sheikh Professor àgbà, Professor Mashood Mahmood Jimba. Títí ìgbà míì tá a máa pàdé, Abdulmajid Abdulfatai Akínọlá ló kọ tèmi ń jẹ́. Àwọn kan máa pè mí lákéwì ìdùnnú masara.
La wá afẹ́kọ́gbọ́n, ọ̀dọ̀ yín la wá afẹ́kọ́mọ̀ o, ọ̀dọ̀ yín la wá bàbá wa, ìmọ̀ pẹ̀lú ọgbọ́n ló gbé wá débi.